Mo ní fídíò tí mo fẹ́ play fún yín níbi tí Dara ti confess, ibi tí Dara ti sọ̀rọ̀, níbi tí Mekash ti sọ̀rọ̀ àti Marigold náà. Fídíò yẹn mo fẹ́ play ẹ̀ fún yín, kẹ́ wá wo ibi tí ọ̀rọ̀ ojú ayé ṣe rí. Ẹ wá wojú àwọn ọ̀dàlẹ̀ èèyàn, ẹ wá wo fídíò yẹn. So ẹ bá mi share fídíò ìbẹ́ bá ṣe wo fídíò yìí, kẹ́ wo ohun tó ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n kó tó play ẹ̀, ẹ kọ́kọ́ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ náà. Ẹ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ, màá wá play ẹ̀ fún yín ní kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, kẹ́ wo ibi tí oníkálukú wọn ti ń confess ní kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. Ẹ wá gbọ́ o. Ẹ jọ, ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín: ǹjẹ́ Dára tó já sí pé ó ti ní ọkọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó kúrò nílé ọkọ alákọ̀ọ́kọ́, ó wá bọ́ sọ́dọ̀ Làǹdẹ̀, Làǹdẹ̀ ní ọkọ ẹlẹ́ẹ̀kejì. Ǹjẹ́ Dára tó wá sọ́dọ̀ Làǹdẹ̀, ǹjẹ́ ó fẹ́ràn Làǹdẹ̀ ni? Kò fẹ́ràn Làǹdẹ̀. Dára ń wá ibi tó fẹ́ jókòó sí ni. Ó wá rí ibi tó fẹ́ jókòó sí. Nígbà tí àyè gbà, àyè tó gbà ló wá bẹ̀rẹ̀ sí máa ṣe ìranù káàkiri, ló fi jẹ́ pé Dára ń ṣe ṣìnà káàkiri, ló fi di pé gbogbo èèyàn bá náà súnmọ́ Dára káàkiri ní Dára wá ń pín káàkiri, ló ń sọ bíi pé kò yé. Èyí tó tiẹ̀ yà mí lẹ́nu nínú ọ̀rọ̀ Dára ni pé nígbà tí wọ́n béèrè lọ́wọ́ Dára, wọ́n ní, "Dára, ǹjẹ́ ìwọ àti lágbájá, ìwọ àti Papa T ṣe bára yín ṣe àṣepọ̀?" Ó ní kán pé Bàbá T kó wọlé. Tí Bàbá T bá wọlé, kó náà wá sọ pé bóyá ó bá ń sùn. Àwọn ọmọbìnrin kan wá sọ̀rọ̀ nínú àwọn tó sọ̀rọ̀ níjọ́ náà lọ́hùn. Wọ́n ní kí ni, má wulẹ̀ dààmú ara ẹ̀, Bàbá T ti sọ pé òun bẹ́ẹ̀ sùn. Ibẹ̀ ní Dára ti dákẹ́. Ẹ ti rí pé ọmọbìnrin yẹn, ǹjẹ́ ọmọbìnrin tí yẹn gbọ́dọ̀ tọrọ ní gbèsè ayé yẹn ni? Nísìnyí ó ti kúrò nílé ọkọ àkọ́kọ́, ó ti kúrò nílé ọkọ kejì báyìí. Ẹ wá wọn tó ṣẹlẹ̀ báyìí sí báyìí, yóò tún máa wá ọkọ kejì, ọkọ kẹta lókùn tó bá máa wá báyìí. Ọkọ kẹta náà tó bá fẹ́ rí báyìí sí báyìí, ǹjẹ́ ọkọ kẹta yẹn náà fẹ́ fẹ́ tọkàntọkàn ni? Ǹjẹ́ ọkọ kẹta fẹ́ fẹ́ràn rẹ̀ tọkàntọkàn? Torí pé ọkọ kẹta tó fẹ́ yẹn, ó máa fẹ́ nítorí pé Dára ó rẹwà lóbìnrin, kò sí ìfẹ́ láàrin wọn. Pàápàá jùlọ tí Dára bá tiẹ̀ rọ́kọ̀ kẹta fẹ́ gan, ó soríire ni. Ṣùgbọ́n mi lérò pé bóyá ó ṣeéṣe kó rọ́kọ̀ kẹta fẹ́, torí pé kí ni n tó ajá sí pé n tó lè kúrò nílé ọkọ àkọ́kọ́, òun náà ló tún lè kúrò ní ọ̀dọ̀ Làǹdẹ̀. Ọkọ kẹta tó bá fẹ́ fẹ́ náà, wọ́n á máa gbé yẹ̀wò lọ́tùn lósì ni pé ọmọbìnrin yìí o, àfi ká ṣọ́ra, torí pé ìtàn rẹ̀ tá à ń gbọ́, ìtàn pé pín kárí lé ni, ẹni tó ń pín káàkiri gbogbo lé ni, gbogbo èèyàn ló ń súnmọ́. Nígbà tó bá fún wọn, tó bá fún Dára lówó, ó ṣetán láti gbowó láti súnmọ́ ẹni tó bá fún lówó. Ẹ wá wo tọmọbìnrin tó ń pè ní Mary Gold. Ọmọbìnrin tó ń pè ní Mary Gold yẹn, èyí ò gbọ́dọ̀ tọrọ ẹ̀ lóbìnrin. Ọmọbìnrin tó mugbó, ọmọbìnrin tó báyìí ní éèjì tá a wà yìí sí báyìí, kò tí ì rẹ́ nìkankan fẹ́. Àṣẹ lóòótọ́ ni tọmọbìnrin míì bá wà tó bá rìn káàkiri ní éèjì tí Mary Gold wà yẹn, tí ò réèyàn fẹ́ yẹn, ó difficult fún láti rọ́kọ, ó difficult fún láti rọ́kọ. Ajásí pé wà burúkú kan wà lọ́wọ́ ẹ̀ ni, torí pé kò sọ́mọkùnrin tó fẹ́ fẹ́ yàwó dáadáa sílé, tó máa gbé yàwó sílé, tí ó máa dààmú lérí ìyàwó tó gbé sílé nínú ìgbésí ayé ẹ̀. Nígbà tó bá ti gbọ́ pé ọmọbìnrin yìí o, èèyàn burúkú ni, amúgbó ni, amutí ni, kódà ọ̀dọ́kọ ni, òun ló fa Marigold ló Marigold tẹ́rí yẹn tí ò lọ́kọ. Asọ́bìnrin tiẹ̀ nìka obìnrin, obìnrin ni ọ̀tá obìnrin. Dà bí mo ṣe dà, òun ni Marigold, òun ni Marigold jẹ́ sí ọmọbìnrin Dára yẹn. Ṣe mọ̀ pé Marigold ò lọ́kọ? Ṣe mọ̀ pé Marigold, wọn lóun náà máa ń mugbó, wọ́n sì ló máa ń mu ọtí. Àṣé kò lọ́kọ yẹn gangan, ó wá kò dẹ̀ àìlọ́kọ ẹ̀, ó wá ọ̀rọ̀ rẹ̀ wá dàbí dàbí mo ṣe dà. Wọ́n sì ní obìnrin lọ̀tá obìnrin. Eléyìí ló jẹ́ kó yé mi pé àwọn ọ̀pọ̀lọpọ̀ obìnrin míì wà níta lónìí gẹ́gẹ́ bí Marigold yẹn. Àwọn ni wọ́n máa ń pín ìyàwó níyàwó, àwọn ìyàwó ilé, àwọn adélébọ̀, wọ́n á máa pín fáwọn yẹn níta, pàápàá jùlọ fún àwọn ọ̀rẹ́ wọn tó wà níta, tó já sí pé tán bá ti gba change, tán bá ti gba ẹ̀gún kékeré kan, àwọn ni wọ́n ń da lé ayé ìyàwó ilé, àwọn náà máa ń dàrú. Irú Marigold yẹn, ìyàwó ilé gangan gan, àwọn náà máa ń da ayé ilé wọn rú, àwọn náà máa lé wọn kúrò nílé ọkọ wọn. Wọ́n tó bá ti rí wọn, tó bá ti rí wọn pẹ̀lú àwọn èèyàn kíní, tó bá ti rí wọn pẹ̀lú àwọn ìyàwó níyàwó àbí ìyàwó lé, àwọn ọkùnrin kan wà tó já sí pé adélébọ̀ gangan làwọn máa ń fẹ́, ìyàwó ilé gangan ni wọ́n máa ń sá lá máa ń fẹ́ láti fẹ́. Wọ́n wà nínú àwọn ọkùnrin bẹ́ẹ̀ tó já sí pé kàkà kan wá lọ vote fún ọlọ́mọge àbí ẹni single tí ò tí ní, tí ò lọ́kọ nílé, kán vote fún pé àwọn fẹ́ fẹ́, adélébọ̀ yẹn gangan náà fẹ́ fẹ́. Irú wọn ni agent wọn ni Marigold. Tẹ́ bá ṣàkíyèsí, promoter ni Marigold lòun jẹ́. Ajá sí pé Marigold tá à ń sọ yìí, promoter ló jẹ́ fún àwọn ìyàwó ilé, tó já sí pé òun ló ń gbé àwọn ìyàwó ilé fún àwọn ọkùnrin pé ká máa lọ bá wọn sí papọ̀. Irú ẹ̀ ló ṣe dọ́dọ̀ Bàbá T. Tí kì í bá ṣe pé promoter ni, kò ní ṣe dọ́dọ̀ Bàbá T. Ó gbé ìyàwó Làǹdẹ̀ tó ń jẹ́ Dára, Ó lọ gbé fún Bàbá Tí pẹ̀lú ọkàn ẹ̀. Tẹ́ bá wo ọ̀rọ̀ yẹn dáadáa, nǹkan kan bẹ láàrin òun àti Bàbá Tí. Bàbá Tí lè ti tọrọ ọmọ lọ́wọ́ ẹ̀ rí. Bàbá Tí kàn jáde síta, ó ń apologize ni. In tó ti lọ ti lọ lóòótọ́. Mo ní fídíò tí mo fẹ́ play fún yín níbi tí Dara ti confess, níbi tí Mekash ti sọ̀rọ̀. Fídíò yẹn mo fẹ́ play ẹ̀ fún yín, kẹ́ wá wo ibi tí ọ̀rọ̀ ojú ayé ṣe rí, ẹ wá wojú àwọn ọ̀dàlẹ̀ èèyàn, ẹ wá wo fídíò yẹn. So ẹ bá mi share fídíò yìí, bẹ́ẹ̀ bá ṣe wo fídíò yìí, kẹ́ wo ohun tó ń ṣẹlẹ̀, ká wo ẹni tó jẹ́ èèyàn pàtàkì nínú wọn, èèyàn gidi nínú wọn. Ẹ share fídíò yìí, ẹ jẹ́ kó kárí, kẹ́ wò wò, ẹ fi kẹ́kọ̀ọ́ ní o, ẹ̀kọ́ ni kẹ́ fi kọ́.
Okay, because mi no, nọ́mbà nọ́ọ̀sì yẹn gan mi rí. Mo wá ní pé káàbúrò mi wá nọ́ọ̀sì yẹn lọ ná, because ilé nọ́ọ̀sì yẹn ò jìnnà sí ọ̀dọ̀ wa, ṣọ́ọ̀bù tiẹ̀ jàre kò jìnnà sí ọ̀dọ̀ wa, pé kọ́tẹ̀ kọ́kọ́ lọ bá mi pè bí mo gbọ́ bọ́ ṣe ń sọ̀rọ̀ nọ́ọ̀sì, because àfìgbà yẹn mi ì bá nọ́ọ̀sì, mi ò tẹ̀ bá nọ́ọ̀sì sọ̀rọ̀ lẹ́yìn tí bá fẹ́ gba treatment àbí nǹkan. So bí mo ṣe wá rí nọ́mbà wọn ní orí fóònù, because mo ti change fóònù mi, other phone ni mò ń lò, mo wá rí nọ́mbà ẹ̀, mo wá pè wọ́n.
Mary Gold, ọjọ́ wo ni o sọ pé Dára dé? Ọjọ́ wo?
Ó dé ní àárọ̀ Saturday, àárọ̀ mọ́sàn-án.
Ọjọ́ wo ló ṣe dé?
Ọjọ́ yẹn náà lọ́jọ́ dé. Mẹ́ka ṣe dé ìrọ̀lẹ́ ìrọ̀lẹ́ yẹ.
Ọjọ́ wo ni wọ́n lọ location?
Mo lọ location jọ Sunday.
Sunday, ó ti jẹ́ 2 days. So ọjọ́ wo ló tún wá dé padà location tó tún bá wọn?
Mi ì bá wọn.
Kò bá wọn.
Èmi ò bá wọn, mi ì bá wọn.
Kò bá wọn. Kò bá wọn. So hold on, tá a bá fi etí sílẹ̀ dáadáa, ó sọ wípé ọjọ́ kan ṣe rí ọjọ́ kan, when you want to count ọjọ́ kan is a night, a night ní ọjọ́ kan o. Ẹ̀rí kàṣíwọ́ ni mò ń bá wí o. A night ní ọjọ́ kan. Ó ti dé ní ọjọ́ Saturday lálẹ́, ẹ̀dẹ̀ jáde, ó sunbẹ̀, ó ti bọ́ sí àárọ̀ ọjọ́ kejì. It may be your miscalculation o. Ṣé mọ̀ yí pé èmi ń try ẹ ẹ um, ṣé mọ̀ yí pé ìyá ọgbà Marigold ní ọjọ́ Sunday lòun lọ sí location, mọ́mísì ń dẹ̀ ti tilẹ̀kùn náà fi pé òun. So ẹ jẹ́ ká assume, hold on, ká lè move on ni.
Rárá.
Ẹ jẹ́ ká assume pé averagely wọ́n lo ọjọ́ 2, a night and a day. Wọ́n lo ọjọ́ 2, Saturday, Sunday, ó ti di ọjọ́ 2, ká assume bẹ́ẹ̀.
Rárá mà.
Mummy.
Rárá mà.
Mummy.
Mọ́ èmi lọ sí church níjọ́ Sunday.
Mummy. Mummy.
Ṣé ń gbọ́ mà?
Ẹ wo kò sí nǹkan tó ń ṣe rí life tí mo wà yìí mo Kò sí nǹkan tó ń jẹ́ ká assume anything.
Ṣé ń gbọ́ mà?
Marigold, anything tó bá ń sọ ń bì báyìí, ṣáà make sure wípé o prepare ara ẹ dáadáa. Sórí mi ní issue pẹ̀lú ẹ.
Ó sọ̀rọ̀ prepare bọ́rọ̀ ṣe jẹ́ ni mo sọ yẹn.
Dẹ̀ má pa irọ́ kankan ní ibí báyìí. Sórí wípé èmi tiẹ̀ dé ọ̀dọ̀ ẹ̀ ní ìrọ̀lẹ́ yẹn, irọ́ burúkú ló pa.
Kò sí nǹkan tí mo fẹ́ fi parọ́.
Because ẹni tí mo wà ní ilé ẹ̀ ní Ìbàdàn, kí n tó kúrò lọ́dọ̀ ẹ̀ ní Ìbàdàn, 8 ìrọ̀lẹ́ ni. Mo dé àdúgbò yín ní after 11.
Ó ṣalẹ̀. Irọ́ ni, irọ́ báláwú ni, irọ́.
Kẹ́rọ ni mo pa.
Ìrọ̀lẹ́.
Ok, má jẹ́ kí n bá ẹ, mo ò ní bá ẹ drag.
Irọ́ báláwú
Ìwọ kan máa sọ nǹkan tó ń sọ lọ. Mo ò ní láti bá ẹ.
Irọ́ báláwú ni Ìrọ̀lẹ́ ní ọjọ́ yẹn.
Ó yá, tó bá ti ní irọ́ ni mo ń pa Ó yá, mo ti purọ́. Ó yá, máa sọ nǹkan tó ń sọ lọ. Sọ̀rọ̀ kẹ́fíbọ̀dì gbọ́.
Ìrọ̀lẹ́. Ìrọ̀lẹ́, because nọ́ọ̀sì náà, ẹ jọ̀ọ́ máa ṣé ẹ lè fún mi láǹfààní kí n pe nọ́ọ̀sì yẹn lórí live? So màá tún wá ní pé kó jọ kó ṣe favour kan fún mi pé kó wá ṣe fídíò again so that wọ́n lè make àṣà lè rojú ẹni yẹn, á lè fi confirm pé nọ́ọ̀sì yẹn náà ni.
Ó yá, ó yá, ó yá, pé nurse, pé nurse.
Kọ́ máa tí tọ́ba ti sùn, ó yá. Bá mi gbé sí.
At least nọ́ọ̀sì ò ní fẹ́ lose license ẹ̀ tí ò bá ń ṣòótọ́, nọ́ọ̀sì ò ní confirm pé òótọ́ ni.
Ká threat ara wa o, ẹ jọ̀ọ́ o. Mummy BNS, ẹ buttress on that too. No threat.
Yes, please.
Yeah, threat ti fẹ́ máa wà nú ọ̀rọ̀ yẹn. Please.
Make cash. No threaten here. Mary Gold, no threaten here. We are dealing with facts, facts and figure.
Sọ̀rọ̀ bọ́mọ ní nọ́mbà
We are dealing with facts and figure. God bless, God bless all our gifters. God bless you guys. Ah, ó dà pé ẹ hold on. Ó dà pé màmá wà níbí.
Thank you, gifters.
Ẹ jẹ́ ẹ mò ń bọ̀.
Tó ní káàdì
Bless our gifters. I appreciate you.
Tó ní káàdì ẹ̀
Excuse me, ẹ jẹ́ kí a gbé màmá Esabod wọlé, wọ́n wà níbí.
Bóyá ní káàdì lórí fóònù. Ìfẹ́ fóònù tí mo fẹ́ káàdì. Ṣé o lè yáwó lórí fóònù yìí? Dárí bá mi yáwó jù. Ó dá fún mi yẹn dẹ̀ ti kú.
Okay, mummy Esabod sí alẹ́ bóyá kí mi sọ̀kalẹ̀ fún mi sọ̀kalẹ̀
Ẹ nọ́mbà tí nọ́mbà tí wọ́n
No, space wà, space wà fún wọn.
because kò sáyè.
Ẹ gbé wọn wọlé.
Ẹ mo fẹ́ ṣe náà ní
Ó má lọ short, ó má lọ short.
Ìyáàfin ṣe wà ń bẹ̀ yẹn?
Ó dẹ̀ jọ́.
Mo wà ń bí mà, bọ́ mi ò tí ì rí wọn mà.
Ẹ mo rí wọn ń sìn, àwọn ló fún wa ní gift ń sìn.
Yeah, mo ń wá wọn mà, mo ń gbọ́ wọn.
Ẹ lè bá mi send kinní sí wọn, ṣe mọ̀ pé tẹ́ ẹ̀ bá rí wọn, ẹ lè send ẹ̀ sí wọn, I think.
Ẹ mo ti ń wá wọn sí.
Ẹ wá wọn, kẹ́ bá mi send ẹ̀ sí wọn, ó dà pé wọ́n wà níbí.
Bí annex, ẹ̀yin lẹ lè gbé wọn wọlé, private náà máa wà.
Ẹ báwo ni mo ṣe máa ṣe kí n wá mo máa wórúkọ wọn àbí?
Ẹ start fún wọn bẹ́ẹ̀.
Ok.
I can't find her too. I don't think she's
Mi ò tí ì rí wọn o.
I saw her just now. Ẹ má sọ̀rọ̀ lọ, ká má wà distracted, ẹ má sọ̀rọ̀ lọ. Ẹ má sọ̀rọ̀ lọ, ẹ má jẹ́ ká wà distracted, ẹ jẹ́ kí n wá wọn, mo máa wá wọn. I saw
Okay, I've seen her. I've seen her. Mo ti mo
Ok, ẹ bá mi gbé wọn sókè.
But mi ò rò pé wọ́n ti wọlé o.
Kò sí space, ibẹ̀ yẹn ò ń ṣe space. Bí annex Yeah, kò kí ń ṣe space.
Ibẹ̀ yẹn ò kì í ṣe space, ok.
Okay, let me go down. Let me go down. Let me go down.
Come down for her.
Ẹ jẹ́ kí n máa lọ so that she
No, I can come down for her. Don't worry.
Nọ́mbà ẹ má o kò dẹ̀ sẹ́ni lè fẹ́ láti pọ̀.
Ok, LLB, ó yá, gbé wọn wọlé ńsìn. Ìyáàfin ti bọ́lẹ̀.
Mo kọ kí ni yóò connect.
Ìyáàfin ti bọ́lẹ̀, ó yá, gbé wọn wọlé.
Ma.
Mo ti gbé wọn wọlé.
Ok.
Ma.
She's here now. Okay. Ẹ kalẹ́ ma. Good evening.
Ẹ kalẹ́, sister mi, sister mi, ẹ kalẹ́.
Nísìnyí àbúrò mi BMS.
Mọ̀ pé ó gbádùn ìrẹsì àtẹ̀fọ́ rírò. Ó ní bóyá àwọn ti jọ pàdé níbì kan, bla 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 bla. Then Mary sọ pé ń sìn pé ìrẹsì àtẹ̀fọ́ ni mọ́mí òun kàn ṣe kòńgẹ́ ẹ̀ ni lòun ṣe serve ẹ̀ because nǹkan tóun ṣe fún màmá òun nìyẹn. Lára ẹ̀ lòun wá bù fún un.
Honourable.
Yeah, that's true. Ó ní nǹkan tí màmá òun like nìyẹn.
Honourable, in all fairness, bọ̀bọ́ ilé assume pé bóyá nítorí pé ó nó ṣàmọ̀ pé òun lè rò pé ó rí nǹkan tí bèbí yẹn gbé wá fóun, ó dẹ̀ listen sí ọ̀rọ̀ tóun sọ pé oúnjẹ tóun like. So ẹ má jẹ́ ká make yẹn ní issue. It could be a misunderstanding.
No, Ma.
Kí
Ma. Mi sí bẹ́ẹ̀ nígbà tí wọ́n gbé oúnjẹ fún mi ì mọ anything nípa oúnjẹ gbígbé.
No, ma. She said she went to the market to cook for her. No.
Mi ì sínú ìjọ tó wá síbi birthday mi, mo kàn kí má gùrùgùrù, mi ì tẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀, wọn máa jẹun bẹ̀, mi ì rí any traces oúnjẹ rárá débi pé ó máa gbé oúnjẹ fún wọn. Nǹkan tí mo fi mọ̀ pé girl lady girlfriend maker ní àbí nǹkan àbọ̀ rẹ̀, mi ò mọ̀ ní ìgbà tí mo ti rí affairs òun àti Dára, mo wá pe Dára pé mo wá pe Dára.
Ó dà kán ti dé padà.
Ṣé ń gbọ́ mi mà? Hello mà.
Hello, ẹ gbé màmá wọlé padà tó bá ti dé.
Àwa ń gbọ́ yín o.
Wà ń sàlẹ̀.
Ṣé ń gbọ́ mi?
LB, ẹ gbé wọn wọlé padà.
Wájú.
So
Okay, let me
ọjọ́ birthday mi yẹn, ṣé ọmọ Blessing yẹn, ó jẹ́ presenter ládùúgbò, so tá bá ti fẹ́ ṣe iṣẹ́ ọmọ yẹn la máa ń lò. Òun àti Mekash ló wá jọ wọlé, wọ́n jọ jókòó ni. So èmi ti assume pé bóyá girlfriend Mekash ni, wọ́n dẹ̀ jọ ń náwó. Ìgbà tí mo wá padà, tí mo wá rí pé nǹkan ṣẹlẹ̀ láàrin Dára àti Mekash, mo wá pe Dára pé ṣó mọ̀ pé tó bá tẹ̀fẹ́ ṣe nǹkan báyìí, ṣó mọ̀ pé ẹni tí bọ̀bọ́ yìí fẹ́ bí ọmọ afẹ́ ló ṣe jẹ́ sí wa, ọmọ yẹn dẹ̀ máa ń pọ́n wálé, ṣó wá dáa kí ọmọ yẹn wá kó wá rí ẹ pẹ̀lú boyfriend òun, ìwọ ló máa jẹ́ kó máa sọ̀rọ̀ sí wa? Meanwhile, lady yẹn, a kì í sọ̀rọ̀ ẹ̀kọ̀ọ̀kan, bóyá i lèmi àti bẹ́ẹ̀ máa ń sọ.
LLB
Ma,
ìyá àfin oyin ìyá àfin oyin ni
I'm looking for her. I've not found her.
No, ẹgbẹ́ màmá wọlé, then
I've not found the Esabod. No.
èèyàn kan sọ fún mi nísìnyí pé ká gbé ìyá òfin oyin ni wọlé as well, but tí àyè bá wà ní, but ẹgbẹ́ màmá wọlé torí màmá màmá ti wà níbí, wọ́n dẹ̀ wà nínú scene yẹn, so she has something to say.
Okay, let me. Mo ń wá wọn mi ò tí
Let's
Okay, I've seen Mama. Mo ti gbé màmá wọlé.
Tó Dára wá sọ pé Mẹ́ka ṣòfẹ́ ọmọ yẹn o, ní pé ó sọ pé ó gbóúnjẹ wá fóun ní hòtẹ́ẹ̀lì.
Ìyá àfin.
Ibẹ̀ ni mo ti mọ̀ pé bóyá ẹ̀gẹ́ ẹ̀ gbóúnjẹ wá bọ̀, mi ò róúnjẹ, mi mọ róúnjẹ tó gbé wá.
Mary Gold. Ẹ ǹlẹ́ o.
Ó wá ló kọ̀ gbóúnjẹ wá ni.
Mary Gold.
Yes.
Àṣírí yín ti tú.
Okay ma.
Èmi ni wọ́n sọ yẹ̀sì fún ọmọ alóògùn, ṣé torí pé ojókòó jù mí lọ?
Yes ma. Ẹ má bínú ma.
Ẹ̀yin ọmọ aláṣì rí make match káàṣì, èpè ni wọ́n dìsáàvù lẹ́nu, torí pé kí ni ọ̀rẹ́ làǹdẹ̀ ní ẹ fídíò wa àti làǹdẹ̀ ńgbà tẹ́wà ń klọ́ọ̀bù àti rí i dáadáa.
Oníṣìnà ò ní fẹ́, kò ní fẹ́ èèyàn gidi bí kì í bá ṣe oníṣìnà ẹgbẹ́ ẹ̀ lóníṣìnà máa fẹ́. Olórí bú èèyàn náà ni ó fẹ́ olórí burúkú, oníranu èèyàn náà ni ó fẹ́ oníranu. Gbogbo ẹni tó bá ní ṣìnà, oníṣìnà ẹgbẹ́ ẹ̀ ló máa fẹ́. Ẹ bá mi share fídíò yìí, ẹ jẹ́ kó kí àwọn èèyàn kẹ́kọ̀ọ́ níbẹ̀, kẹ́ share ẹ̀ dáadáa. Salamu alaikum, Ramadan Kareem, ó dìgbà.